Aláròye máa wí o.
Nítorí oúnjẹ, àwọn tóògì fẹ́ẹ́ fìbínú dá àṣekágbá ètò ìpolongo Ayédatiwa rú làkúrẹ́. Díẹ̀ ló kù kí àṣekágbá ètò ìpolongo ìbò fún gómìnà Lucky Ayédatiwa, èyí tí wọ́n ṣe nínú ọgbà Democracy Park nílùú Àkúrẹ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù yìí, parí pẹ̀lú rògbòdìyàn ńlá. Èyí kò ṣẹ̀yìn báwọn tọ́ọ̀gì kan ṣe bẹ̀rẹ̀ ìjàkadì lórí oúnjẹ tí wọ́n kó wá sí ibùdó ìpolongo ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́jọ́ náà ló túbọ̀ fìdí bí ebi ọ̀gàjà fọwọ́mẹ́kẹ́ ṣe ń bá ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn orílẹ̀-èdè yìí fínra múlẹ̀, nítorí tí kò bá jẹ́ pé àwọn sọ́jà tí wọ́n tètè dá sí ìṣẹ̀lẹ̀ náà ni, kò sí kí rògbòdìyàn ńlá má bẹ́ sílẹ̀ lọ́jọ́ yìí. Lóòótọ́ wọ́n bẹ̀rẹ̀ ètò ìpolongo yìí dáadáa, kò sí wàhálà rárá pẹ̀lú bí ohun gbogbo ṣe ń lọ létòlétò láti ìbẹ̀rẹ̀. Àwọn èèyàn kò fi ti oòrùn burúkú tó ràn lọ́jọ́ náà ṣe pẹ̀lú bí wọ́n ṣe túyáyá jáde láti fi àtìlẹ́yìn wọn hàn sí gómìnà Lucky Ayédatiwa, ẹni tó tún fẹ́ padà díje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC. Ìgbákejì ààrẹ Nàìjíríà tó ti tún fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Borno, Kashim Shettima, ló kó àwọn gómìnà ẹgbẹ́ APC sòdí wá síbi ètò ìpolongo náà. Lára àwọn gómìnà tó tún wáá fi ìjókòó yẹ Ayédatiwa sí ni Babájídé Sanwó-Olú tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, Dàpọ̀ Abíọ́dún ẹni táwọn ẹgbẹ́ rẹ̀ tó ń pè ní eléyìí ti ìpínlẹ̀ Ògùn, Bíọ́dún Oyèbánjí ti ìpínlẹ̀ Èkìtì, Hope Uzodinma láti ìpínlẹ̀ Imo àti alága ẹgbẹ́ àwọn gómìnà ní Nàìjíríà Abdulrahman Abdulrazak, alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress Abdullahi Ganduje, àwọn sẹ́nẹ́tọ̀ àti ọ̀pọ̀ àwọn aṣáájú ẹgbẹ́ APC lórílẹ̀‐èdè yìí ni wọ́n péjú síbi ètò àṣekágbá ìpolongo ìbò náà láti wá fi àtìlẹ́yìn wọn hàn sí ọ̀kan lára wọn. Nígbà tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, igbákejì ààrẹ Shettima, ẹni tó wá ṣojú ọ̀gá rẹ̀ ààrẹ Bọ́lá Tinubu, ní òun fẹ́ kí wọ́n dìbò wọn fún Ayédatiwa tó jẹ́ olùdíje ẹgbẹ́ àwọn, kí wọ́n lè fi ìmọrírì wọn hàn lórí iṣẹ́ takuntakun tí Tinubu ń ṣe lọ́wọ́ fún ìdàgbàsókè Nàìjíríà. Láti fi bí Tinubu ṣe fẹ́ràn àwọn èèyàn ìpínlẹ̀ Ondo hàn, ó ní odidi mínísítà méjì ló fún wọn. Bẹ́ẹ̀ ló ní ààrẹ ti tún pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ ọsibítù ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fún fásitì ìmọ̀ ẹ̀rọ tó wà lákùrẹ́, ìyẹn FUTA. Lẹ́yìn tó sọ̀rọ̀ tán lòun àti alága ẹgbẹ́ wọn Abdullahi Ganduje gbé àsíá ẹgbẹ́ APC lé Ayédatiwa lọ́wọ́. Bí wọ́n ti ń parí ni wọ́n ń gbé oúnjẹ tí wọ́n ti ṣètò sínú báàgì fáwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n pè síbi ayẹyẹ náà, láì wo ọ̀dọ̀ àwọn tí wọ́n ti wà nínú oòrùn láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ètò náà rárá. Inú ọkọ̀ Toyota Hilux kan ni wọ́n kó àwọn kúlà oúnjẹ yòókù sí nígbà tí wọ́n fẹ́ máa lọ. Ọkọ̀ yìí làwọn ọmọ ìta àtàwọn ọ̀dọ́ kan lọ dènà dè láàrin ọjà Òṣòdì tó wà lẹ́yìn Democracy Park tí wọ́n lò. Wọ́n fipá dá awakọ̀ náà dúró tí wọ́n sì ń kó gbogbo oúnjẹ tó wà nínú rẹ̀. Púpọ̀ nínú àwọn oúnjẹ náà ló dà sí àárín ojú ọ̀nà níbi tí wọ́n ti ń jìjàdù ẹ̀ mọ́ ara wọn lọ́wọ́. Bí wọ́n ti ń kó oúnjẹ yìí, bẹ́ẹ̀ ni wọ́n ń sọ kòbákùngbé ọ̀rọ̀ sí àwọn tó ṣètò náà pé olè àti ọ̀dájú ni wọ́n, nítorí tí kò bá jẹ́ bẹ́ẹ̀ ni báwo ni wọn yóò ṣe pín oúnjẹ kù nírú èrò rẹpẹtẹ tó pọ̀ tó bẹ́ẹ̀ tí wọ́n sì fẹ́ máa kó èyí tó kù lọ láì pín fáwọn èèyàn tí wọ́n ti wà nínú oòrùn látàárọ̀. Nígbà tọ́rọ̀ yìí fẹ́ máa mú rògbòdìyàn gidi lọ́wọ́ ni wọ́n sáré pe àwọn sọ́jà. Nígbà tí àwọn ará bí ọ̀hún sì rí àwọn ológun ni gbogbo wọn bá bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n sá lọ nítorí pé àwọn náà mọ̀ pé ohun tó léwu ló lè ṣẹlẹ̀ bí àwọn kò bá tètè lọ. Ṣọlá Akíntẹ́rù ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròyé Online Television.